Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọdẹ òdùbí àjíǹde ara yóò máa jẹ́ fún wa. Ọmọ Yorùbá, ẹ wà ní irun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọmọ Yorùbá, jìnnìjìnnì ti dé nítorí wípé oníkálukú ti ń gbọ̀n jìnnìjìnnì látọwọ́ Wùnmí Lawal. Ẹ wá wo tó fojú ìjọba Nàìjíríà rí. Bẹ́ẹ̀ ni Dr. Wùnmí Lawal ni o. Ìgbésẹ̀ tó gbé yìí ó lágbára débi wípé tó bá ṣe ń bá lọ báyìí, ṣòkòtò aṣọ ní ìdí àwọn ìjọba wa. Kí ni àwọn ìgbésẹ̀ tí Dr. Wùnmí Lawal gbé? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ Dr. Wùnmí Lawal pé ọ̀rọ̀ Yorùbá Nation ló jẹ wọ́n lógún. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ Dr. Wùnmí Lawal pé ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa gba òmìnira òun ló ṣe pàtàkì sí wọn. Ẹ wá gbọ́ o. Ṣe rí àwọn nǹkan tó jẹ́ kí ìyá yìí fẹ́ tó yẹ kó gbé ìgbésẹ̀ ojú pé bí àwọn Fúlàní ṣe ń pa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ mọ̀ tí arábìnrin yìí ṣe. Níṣe ni arábìnrin yìí gbé jáde láti máa lọ fi, kò jẹ́ pé láti máa àti ṣe ni, torí mo gbà pé àwa Yorùbá ó ṣe fún àwa Yorùbá ni. Bẹ́ẹ̀ ni a ti fi ẹjọ́ àwọn ìjọba Nàìjíríà sùn 70 countries. Bẹ́ẹ̀ ni, nítorí a ti fẹjọ́ Nàìjíríà lọ sùn 70 ìlú, 70 countries. Bẹ́ẹ̀ ni, tó lè jẹ́ wípé a ti kọ lẹ́tà láti lọ sọ fún àwọn ènìyàn wípé ẹ wá ràn wá lọ́wọ́ o, ẹ gbà wá lọ́wọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀, lọ́wọ́ ìjọba tí ò fẹ́ kí ará ìlú ó nísinmi, nítorí bí ikú bí ikú ni wọ́n fi ń lo ará ìlú. Ìgbésẹ̀ tí Dr. Wùnmí Lawal gbére, wọ́n á ti fẹ́ ẹjọ́ lọ sùn àwọn 70 countries kí wọ́n lè àti kọ lẹ́tà sí wọn pé ẹ gbà wá bí Fúlàní ṣe ń pa wá o, pàápàá jùlọ lórílẹ̀ Yorùbá, a ò lè mú mọ́ra mọ́. Ṣé ẹ rí Bala Muhammed? Níṣẹ́ ló dàbí pé òun gan lágbára wà lọ́wọ́ ẹ̀ báyìí, nítorí wípé Fúlàní ti ń ṣọṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Fúlàní ti ń ṣọṣẹ́ gidigidi fún wa nílẹ̀ Yorùbá, pàápàá pàápàá jùlọ ní ilẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ nílẹ̀ Kogi, àwọn Fúlàní ti wọbẹ̀ débi pé wọ́n ti ń dá àrà tó wù wọ́n. Ẹ wá wo bó ṣe ń pa wá nípa ìfọnáfọṣù. A dẹ̀ ń pariwo àwọn Fúlàní ṣe ṣége bánzá fún wa, a dẹ̀ ń káwọ́rọ̀ à ń wò. Bákan náà, ẹ má gbàgbé o, wọ́n ti wà ní Ìlọrin o, ní Kwara. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n ti wà ní Ìlọrin ní Kwara. Nígbà tí wọ́n tún ń lé wọn náà, wọ́n tún ti ń wọ Ọ̀ṣun lọ o. Ẹ má gbàgbé náà, wọ́n bẹ ní Ṣàgámù náà. Ṣó wá jẹ́ kó jẹ́rú àwọn ìka ènìyàn yìí láti wá sọ pé a fẹ́ bá ṣe? Ọmọ Yorùbá, ẹ já ronú o. Ṣó jẹ́ kó jẹ́rú àwọn ìka ènìyàn yìí láti máa gbọ̀n ọ̀tọ̀ gẹ̀, a máa gbọ̀n gọ̀lúgọ̀lú tẹ̀lé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń pa wá tó? Ṣé ká sọ pé a ò ronú ni? Ọmọ Yorùbá, a ní láti gbára wa, a ní láti gbára wa, nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bí wọ́n á ṣe síà mẹ́wàá fún wa. A dẹ̀ fọwọ́ lẹ́rọ̀ à ń wò. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Kwara. Ẹ wò ó, ṣé bàdẹ̀ ṣe máa wò lélẹ̀? Àlásìkò ti tó láti gbára wa, àsìkò ti tó. Ẹ wá ṣetán, ẹ wá ní ká má gbégbèsè, ẹ wá ní ká má ṣé bá a ṣe máa fọwọ́ lẹ́rọ̀ rè. Ẹ wo ọmọ Yorùbá, gbogbo síà tí Fúlàní ṣe fún wa, àwa gan ti ṣetán láti kọ ojú wa. Yorùbá sọ pé má foko mi dànà, ìsín la máa kọ̀, kó ṣọjọ́ kan mọ́. Ẹ má bẹ̀rù wọn, ẹ jẹ́ ká dúró tì wọ́n, káwọn gan lè mọ̀ pé àṣẹ ọmọ Yorùbá ti bínú tó yìí. Àìdúró tì wọ́n yẹn, ìyẹn ló mo fẹ́ lè sọ pé ìyẹn ló ń fún wọn láyọ̀, ìyẹn ló fi ń gùn wá gàràgàrà. Ẹ wo, a ò ní káwọn tó fẹ́ bá Fúlàní ṣe àníkọ́ máa bá wọn ṣe, torí ibi tí Fúlàní bá pa wọ́n dé, wàhálà tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, a ò ṣe mọ́. We are sick and tired. A ò ṣe mọ́. We are sick and tired of this. Èyí tẹ́ fojú wá rí màbo, ó ti tó gẹ́. Ẹ wo, ǹjẹ́ tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n tún ti gbé nǹkan míì wọ Nàìjíríà yìí? Bíi Géètì, ó tún ti ń gbé nǹkan míì bọ̀ o.
Ṣẹ́rí tí Bill Gates ń gbé bọ̀ yìí, ah, ikú ni, kì í ṣàrùn. Bill Gates, ohun tó ń gbé bọ̀ Nàìjíríà, ikú ni, kì í ṣàrùn. Ó fẹ́ reduce, ó fẹ́ fi ọgbọ́n máa reduce population wa, pàápàá jùlọ nílẹ̀ Áfíríkà. Ẹ jọ̀ọ́, kí ló dé tí ò reduce population ti ìlú tiẹ̀, tó ti jẹ́ pé ilẹ̀ Áfíríkà ló sojú kọ? Ẹ jẹ́ á ronú o. Ó ṣe jẹ́lẹ̀ wa ló sojú kọ? Kí ló dé tí ò lọ reduce population ní ilẹ̀ tiẹ̀, tó fi wá dojúkọ àwa Áfíríkà? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ ti mọ tí Bill Gates ṣe fún wa? Ṣé rí, ó fẹ́, ó ti ṣètò, ó ti plan bó wọ́n ṣe máa run àwọn Áfíríkà. Kò tiẹ̀ fẹ́ kí Áfíríkà gbérí rárá rárá, ṣùgbọ́n kò lọ run ti United States o, àwa Áfíríkà ló ṣàwá bá. Ṣé wàá mọ pabambarì? Ó ti plan débi pé ó ti plan débi abẹ́rẹ́ tó máa máa gún wa láti reduce population àwa Áfíríkà, látàrí pé onípa àti pọ̀ jù, oúnjẹ wa ò tó wa, ó láti pọ̀ jù, wípé ààrẹ jẹjẹ ẹjọ́ ṣáà complain fún. Ibi tó ti wá ṣe léyìí lọ́wọ́, ibẹ̀ ni Diana Princess tó ti gbọ́, ibẹ̀ nìyẹn ti sọ pé sẹ́ máa expose ẹ. Ibẹ̀ nìyẹn ti fẹ́ tú àṣírí Bill Gates. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pabambarì rẹ̀ àṣebọ́ ṣe ń ṣe ní Nàìjíríà náà ló ń ṣe lọ́hùn? Nígbà tó kù odidi ọjọ́ 4 fún Diana Princess láti tú àṣírí Bill Gates, ẹni kí ni wọ́n ṣe fún? Níṣẹ́ lọ́gbà ṣe rí. Nígbà tó fẹ́ tú àṣírí Bill Gates ni wọ́n lọ sí France. Ó kọjọ́ 4 lọ sí France, wọ́n dẹ̀ lọ pa Diana Princess, lọ pa á láti lè rí i pé wọ́n fi cover àṣírí wọn, kò fẹ́ jẹ́ káṣírí wọn tú. Ṣé ẹ ti di báyìí? Kí wá ní Bill Gates fẹ́ gbé síta tí Diana Princess fi tú àṣírí ẹ̀? Kojú GMO. Bẹ́ẹ̀ ni, GMO tí Bill Gates gbé wọlé, tó fẹ́ gbé wọlé fún wa, ó fẹ́ wá fi dè wá lárùn mọ́lẹ̀ ni o, ó fẹ́ fàrùn ṣe wá ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú. Àfẹ́ GMO tí Bill Gates ń gbìyànjú àti gbé wọlé Áfíríkà, pàápàá ilẹ̀ Nàìjíríà yìí náà, láti lè fi ọgbọ́n àti lè reduce population, ọgbọ́n àti lè gé wa kúrú ni. Ẹ wo ọmọ Yorùbá, ara ń tà ń sọ ni pé a gbọ́dọ̀ gbára wa. Ẹ má jẹ́ kí àwọn ààrẹ kan kí wọ́n wá máa lo bó ṣe wù wọ́n lórílẹ̀ bàbá wa. Torí ẹ̀ la ṣe ń pariwo. Ẹ wo, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ sójú ẹ, ẹ jẹ́ kó yà àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan sọ, ó ní bẹ́ẹ̀ ni o, ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn, a ò gbọ́dọ̀ gbà. Bẹ́ẹ̀ nìkan ní ṣé ẹ fẹ́ gbọ́, má fọkọ mi dànù, àbá kan ti ṣetán láti kọ́. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ jẹ́ kó yà àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. A dúpẹ́ fún ìyàwó Dr. Wunmi Lawal tó tètè sin wa ní gbẹ́rẹ́ ìpàkọ́. Bẹ́ẹ̀ ni, God bless Yorùbá Nation. Ó dàbọ̀.